My, you are so pretty.
Thank you, sir.
My question is this: ṣo mọ mọ́tò wa? Ṣo máa drive?
Ah, very well. In fact, mo ní driver's license.
Ọmọ gidi ló mú wá bá mi. Láìpẹ́ láì jìnnà, in 2-3 months to this time, wàá gba Lambo lálejò. Lágbára Ọlọ́run, Lambo ti ṣe fẹsẹ̀ ni.
Lambo.
Bẹ́ẹ̀ ni.
Lamborghini.
Jọ, kí ni mo gbọ́ tó pé yẹn?
Lamborghini.
Ọmọ yìí, ó ti mọ tí mò ń sọ. Mo mọ̀ fẹ́ fún suspense pé Lambo, but òun náà wá sọ pé Lamborghini, ó pè já Lamborghini gangan ni.
Lamborghini.
Bẹ́ẹ̀ ni.
Steeze and composure.
Lamborghini.
Thank you so much, sir.
Wọ́n kéré kéré wá wà ní Lamborghini.
Lambo.
Eh, calm down.
Lambo.
Bó ṣe ń lànà Lambo, Lambo.
Lamborghini.
Yeah, I know Lambo is big, but what ẹ ṣe maintain ara ẹ díẹ̀, kò ń ṣe bí cheap cheap kìíní.
Ah, ọ̀rọ̀ cheap kọ́ lélẹ̀. Lamborghini pọ̀, ọ̀rẹ́ mi, ó pọ̀ gidi gan ni Lamborghini.
Calm down, ó pọ̀, but ó mọ nǹkan wá tiẹ̀ gbé sára díẹ̀, kò ní dàbí pé ó ṣe bí ẹni tí ò rọ̀ lárí.
Ah, àwọn ọ̀rẹ́ mi, jẹ́ kí n ṣe bí ẹni tí ò rọ̀ lárí, jẹ́ kí n ṣe bí ọmọ ìjọba rí, jẹ́ kí n bọ́ra, jẹ́ kí n dára nù. Lamborghini pọ̀.
Lamborghini pọ̀, I know, right?
Èrè iṣẹ́ tá a ṣe